Níbi gbogbo tẹ́ ti láǹfààní láti máa wò wá, aburú ayé ò ní bá yín. Ọ̀dọ̀ màmá wa Halima Fílàní Alágbo, ọ̀dọ̀ wọn náà mo wà. Màmá, ẹ bá ń kí gbogbo àwọn olólùfẹ́ yín lé.
Mo sálámọ̀ sí gbogbo ilé pé asalaamu aleykum warahmatulahi wabarakatuh. Mo sì kí àwọn oníbàárà mi náà pé mo kí àwọn ẹlẹ́sìn kejì mi pé àlàáfíà fún wọn o. Mo wá kí àwọn oníbàárà mi náà pé ibi tán tí mówó tán fi ń bá mi rajà, owó náà kò ní àgbà náà ò ní wọbẹ̀ o.
Àṣẹ.
Pẹ̀lú ògo Ọlọ́run, wọ́n mọ̀ lọ re, wọ́n mọ̀ bọ̀ re o.
Àmín o.
Ìṣó ìkọ́ méjì lẹ́sẹ̀ kò ní kọ́ wọn lẹ́sẹ̀ o.
Àmín, àmín o.
Wọn ò ní bọ́ sọ́wọ́ ajínigbé o.
Àmín o.
Ìṣọ́ rẹ̀, ààbò rẹ̀, Ọlọ́run mọ̀ bá mi fi sọ wọn.
Àmín.
So mo kí ẹ̀yin olóòtú mi náà pé mo dúpẹ́ ẹ̀wẹ̀, ẹ̀yin náà ò ní ṣiṣẹ́ ṣe o.
Àmín o.
Ẹ̀ ní jáde àìwọlé.
Àmín o.
Lágbára Ọlọ́run, yóò rí bẹ́ẹ̀, yóò mọ̀ ṣẹ bẹ́ẹ̀ o.
Ọ̀dọ̀ màmá wa Halima Fílàní Alágbo, ibẹ̀ náà la wà bí mo ṣe sọ. Màmá,
Náà.
Ẹ jẹ́ n kọ́kọ́ wí oríṣiríṣi àgbo lẹ ti ṣe.
Bẹ́ẹ̀ ni bàbá.
Àgbo infection, àgbo ìtọ̀ ṣúgà, àgbo lóríṣiríṣi, àṣejẹ tó dáa, ọṣẹ àwúre tí nǹkan fi dáa lóríṣiríṣi. Gbogbo ẹ̀yin yẹn lọ wo iṣẹ́ ìyá wa Halima Fílàní lórí péjì yìí, ẹ share, ẹ like. Bẹ́ẹ̀ bá sì lórí péjì tiwọn gangan náà, Halima Fílàní Alágbo, ó wà ń bẹ̀ náà, ẹ lọ wò ó, oríṣiríṣi gbogbo iṣẹ́ wọn ló wà ń bẹ̀. TikTok náà bẹ́ẹ̀ náà ni. A màmá, lórí àwọn iṣẹ́ tẹ́ ti ṣe sẹ́yìn, àwọn èèyàn ti dúpẹ́, wọ́n ti dúpẹ́. Ẹ dákun, nǹkan kan ń bẹ tí ń dùn àwọn èèyàn lọ́pọ̀lọpọ̀ lónìí. Ọ̀pọ̀lọpọ̀ ilé sì ń dàrú, àwọn èèyàn ò sí, ọkọ àtìyàwó ò sì ní rojọ́ rẹ̀ síta. Ẹlòmíì nǹkan ọmọkùnrin rẹ̀ kéré, ẹlòmíì ń sún kì ní, ẹlòmíì ìbọn ṣe dáa ni, ẹlòmíì àìsàn àrùn kan ló ṣe tí ń fi ń sún kì. Màmá wa, ẹ dákun, kí lẹ́ẹ̀ bá ń fáwọn èèyàn lónìí tó jẹ́ pé àwọn ọkùnrin wọn ò ní lè rojọ́ ta, wọn ò ní lè wí ta, tí ẹ bá sobìn tí ọba tí ọkọ rẹ̀ bí wọ́n bá lè sọ̀rọ̀ ta pé kíní ọkọ mi ò dáa tó, kò sóbìn tí ó sọ pé nǹkan ọkọ mi ọ̀ká mi ń dì í. Ẹ dákun màmá wa, àwọn kí ni nǹkan tá a lè ṣe sí i, ṣé ọ̀nà àbáyọ wà?
Bàbá, ọ̀nà àbáyọ wà lóríṣiríṣi. So àwọn ọ̀pọ̀lọpọ̀ kan tí ń ṣe fa nǹkan tá à ń jẹ, ó ń kó bá wa nínú ara àtọmọdé àtàgbà. Ọkùnrin mi ò ní tí wọ 50, kò ní tí wọ 40, nǹkan ọmọkùnrin rẹ̀ ò ní jù báyìí lọ mọ́. Gbogbo ohun tó ti jẹ sínú ara ó ti pa tán. So ọ̀pọ̀lọpọ̀ míì ní wọn lò nǹkan ìdákọ́lẹ̀ fún látilẹ̀.
Kò lórí.
Kò lórí. So ẹni tí ò bá ti lò nǹkan ìdákọ́lẹ̀ kò ní tí dàgbà débì kan. Bàbá, ẹ má jẹ́ kí n tàn yín. Bí ìgbà téèyàn yín gbàdo sẹ́yìn ìgbà ni, yóò mọ̀ lọ, yóò mọ̀ kéré sí i ni. Bí má ṣe ń dàgbà, tọ́jú eré rẹ̀ ṣe ń dàgbà sí, bẹ́ẹ̀ nìkan ọmọkùnrin rẹ̀ ó ṣe máa wọnú sí i.
Yóò sì máa lẹ.
Yóò sì máa lẹ ni. So ní pé ọ̀nà àbáyọ rẹ̀ wà lóríṣiríṣi bàbá, tí ó sì lò, tó bá lò pẹ̀lú ògo Ọlọ́run, èmi nígbàgbọ́ pé yóò dúpẹ́ fọlọ́run, inshallah. Àìmọye àwọn tí mo ti ṣe fún tí wọ́n ti dúpẹ́ lórí rẹ̀ bàbá.
Ẹ bá ń sọ kan.
Kò síbi tán wà bàbá tí mẹ́sẹ̀gì wọn ò ní kàn wọ́n lẹ́nu ibi tán bá wà. Ṣé ẹ rí yín fún wọn lọ́kàn mẹ́lẹ́yìí, màá kàn sọ díẹ̀ ni, mi ò ní fi iṣẹ́ rẹ̀ kalẹ̀. Ẹni ó bá nídìí ẹ̀, ibikíbi tí wọ́n bá wà, so kàn pè mí.
Léyìí tẹ́ ẹ fẹ́ sọ yìí.
Eléyìí tí mo fẹ́ sọ yìí. Kíní yìí wọ́n máa ń pè ní èso akérèjùpọ̀n.
Èso akérèjùpọ̀n.
Bẹ́ẹ̀ ni. So pẹ̀lú oyin náà mọ̀ fi lò, àmì èròjà rẹ̀ tó kù ó wà ńbẹ̀. Tẹni tó bá nídìí ẹ̀ kó pè mí.
Pé nǹkan ọmọkùnrin mi súnkì ni.
Kò síbi tí ó wà, kò síbi tí ó wà tí nǹkan tí ò ní dọ́dọ̀ rẹ̀. Ọṣẹ rẹ̀ náà nì, a máa ń sọṣẹ rẹ̀ náà, ọṣẹ rẹ̀ ní. Kírìmù rẹ̀ náà wà.
Àṣekèsè irú ọṣẹ tẹ́ fún mi nu.
Òun náà ni Tán bá ti ń lò pẹ̀lú ògo Ọlọ́run, tán bá ti ń lò bàbá pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́mi ó bá tún wá fún ọ, tán bá fẹ́ lò bá máa fún wọn ní gbogbo níṣe papọ̀ ni.
Ó ṣiṣẹ́ gan o. Mo fọlọ́run ṣẹ̀rí, ó ṣiṣẹ́ gan.
Wọ́n lò papọ̀ mọ́ ti dákọ́lé àwọn àgúnmu rẹ̀ rí. Wọ́n lò gbogbo ẹ̀ Tán bá fi lè lo gbogbo ẹ̀ papọ̀, tán lò papọ̀ mọ́ gbogbo àwọn àgbo, ẹ gbàgbé bàbá pé kò ní jáde.
Bẹ́ẹ̀ ṣe kó fún mi náà nù. Ìyàwó rẹ̀ ọmọ dúpẹ́.
Ah, so bó ṣe wà, oyin ìka ẹyọ kan ní ó mọ̀ ńlá níbi ibẹ̀. Báyìí kò nílò kóṣù kan tí ó fi fẹ́ bí tọ́lọ́run fi ṣe bí gbogbo ó ṣe.
Egbò àkérèjùpọ̀n, ìwúlò rẹ̀ rè ọ̀yá, ẹ bá ń sọ sẹ́tẹ̀ lẹ́fẹ̀ẹ́ fún wọn.
So mo fẹ́ fún wọn ní alẹ́ tó dájú.
Alẹ́ tó dájú.
Tó dájú, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn máa ń fojú kéré nǹkan, àmọ́ nǹkan mi wà tẹ́ pé téèyàn bá fojú kéré rẹ̀, iṣẹ́ rẹ̀ ó ju owó rẹ̀ lọ.
Ẹ kọ́kọ́ bá ń pe nọ́mbà yẹn kẹ́ ẹ tó sọ alẹ́ tó dájú.
081 45 07 97 63.
081 45 07 97 63.
Second number mi ni 070 18 68 68 35.
070 18 68 68 35.
Ẹ ṣé méjèèjì náà wà ní WhatsApp?
No, MTN mi ní WhatsApp.
MTN ní WhatsApp.
Tí 63 parí yẹn kò ní Mi.
Ní WhatsApp.
So wọ́n lè fi pè náà, kò dẹ̀ síbi tán wà tán bá pè.
Ẹ gbọ́ iṣẹ́ yìí, ẹ share, ẹ like, ẹ comment o. Ẹ share, ẹ like, ẹ comment, kẹ́ ẹ dẹ̀ follow page. Mo follow bẹ̀ yín, iṣẹ́ yìí yóò sì jẹ́ fún yín. Ọ̀ya, ìwọ tí nǹkan ọmọkùnrin rẹ kéré, wá gbọ́ ọ̀nà àbáyọ rèé.
Sẹ́yìn bàbá, ewé yìí wọ́n máa ń pè ní ọlọ́ṣẹ̀ kùtù.
Ewé ọlọ́sẹ̀ ń pòtú lẹ̀ ń wò yìí, ewé ọlọ́sẹ̀ ń pòtú.
Tán bá ti tú tó pọ̀ dáadáa, wọ́n wàá gé.
Wọ́n lẹ́gẹ̀ẹ́.
Báyìí.
Wọ́n ó gé díẹ̀.
Wọ́n bá ti géèdì rẹ̀, wọ́n so ewé rẹ̀ nù. Ewé rẹ̀ yìí náà iṣẹ́ ní í ṣe o, àmọ́ mo fi pamọ́ dọjọ́ mi. So tán bá ti gé bá bàbá, wọ́n máa ń pe igi yìí ní igi alẹ́.
Igi alẹ́.
Bẹ́ẹ̀ ni, àwọn míì á máa pè é ní igi kí là máa ń pè, igi ńlá. Tá a bá pè bẹ́ẹ̀, so àwọn egbòogi tó kù lélẹ̀, àwọn egbòogi alẹ́ tó Tán bá ti ṣe bá wọn, tán bá ti kì í papọ̀, ẹni tí bá máa ń lu ọtí kó lọ wá lọ́dún kó dà sí, ẹni tí ì bá lu ọtí kó lo 7 Up, àbómi àgbọn.
Igi alẹ́ tó dájú. Kán fi kì í.
Kán fi kì í, kán wá rẹ́, kán mọ̀ sí, kán wá filẹ̀, kán bá ti dé, kán wá rẹ́ dọjọ́ 3, bàbá.
Lẹ́yìn ọjọ́ kẹta.
Lẹ́yìn ọjọ́ kẹta, pẹ̀lú ògùn Ọlọ́run, tán bá ti ń lò báyìí, lágbára Ọlọ́run yóò mọ̀ bá wọn lára mu, kò ní gbòdì lára wọn. Kò wá sí tán bá ti nídìí rẹ̀, ẹni tí ò bá lè ṣe fúnra rẹ̀ náà kó pè mí, ìbá ṣe gbogbo ibikíbi tó bá wà, iṣẹ́ rẹ̀ ọkàn lára.
Ẹ̀yin ìyá wa. Ìyá wa, àwọn ṣe àṣírí bíbò ńkọ́? Ṣé bí wọ́n bá ń pè yín, ṣé wọ́n ó rí i?
Pẹ̀lú ògo Ọlọ́run, bàbá.
Àwọn àṣejẹ àṣírí bíbò gbogbo wọn ńkọ́?
Pẹ̀lú ògo Ọlọ́run, bàbá, gbogbo ẹ̀ ló wà. Ọṣẹ infection náà wà. So àwọn tó máa ń ní infection tó ti máa ń pọ̀ lára, tó jẹ́ pé torí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ibi tá à ń tọ̀ sí, ó jẹ́ kínní ọṣẹ rẹ̀ lélẹ́yìí. Wọ́n sì tún máa ń fọjú, ó tún ṣiṣẹ́ fún pimples. Tójú yàn bá
Irú èyí tí tẹ́yìn bá ní bumps ló tójú èèyàn bá bọ́ọ̀mù.
Bẹ́ẹ̀ ni, bóyá ẹni tó ti lo cream tójú rẹ̀ jóná, tó ti burn.
Ṣérú ètò ẹ fún mi fún ìyàwó mi rèé?
Bẹ́ẹ̀ ni, ó lélẹ́yìí bó ṣe mọ̀ yìí, ó lè mí.
Pé báyà nǹkan kan ṣe lójú, ojú wá rí ṣùkùṣùkù.
Mi ò ní para tèmi ló ń tèmi fi ń fojú mi lélẹ́yìí. Wọ́n lè fi fojú, wọ́n lè fi fojú ara. Kò sí bójú yẹn ṣe lè ṣe tó tán bá fi fojú, ojú wọn ó mọ clear ni.
Wọ́n lè tún fi fojú ara.
Wọ́n lè fi fojú ara torí ó ṣiṣẹ́ fún infection, ó ṣiṣẹ́ fún ojú. So infection rẹ̀, wọ́n bá ti rọra kékeré, wọ́n lè rọra bu díẹ̀ sómi báyìí, omi tó bá warm, wọ́n á rọra fi fọ ojú ara wọn. Kò sí ojú ara wọn ò ṣe ni, kò ní sínú pé bóyá ìdọ̀tí kan àbí nǹkan kan àbí infection.
Ẹ gbọ́ ẹ̀yin èèyàn, tí mo fẹ́ sọ, bóyá ọ̀nà bá dí mọ́.
Àgbo rẹ̀ lélẹ̀.
Àgbo rẹ̀ nu. Ìyá Fúlàní èso oògùn owó fún yàn o, ṣùgbọ́n tọ́nà bá dí mọ́, pé ìyá Fúlàní.
Àṣírí bíbò ni.
Àṣírí bíbò.
Tá a bá ṣe kalẹ̀ bá tán bá ti fẹ́ wẹ̀ báyìí, tán bá lè tọ́ kékeré sínú omi alẹ́ tí wọn bá ní jáde mọ́ náà fi sinra, tọ́nà bá dé pátápátá.
Ọ̀nà òsì.
Pẹ̀lú ògo Ọlọ́run, bàbá, kò sí bá náà ṣe lè dí mẹ́ni yẹn tó wàláì tí ń bá ń lo ọ̀nà rẹ̀ ó sì yóò sì là.
Ẹ bá ń pe nọ́mbà yín.
Ògo Ọlọ́run, nọ́mbà mi ní 081 45 07 97 63.
081 45 07 97 63.
Second number ní 07 18 68 68 35.
070 18 68 68 35. Ẹ ṣé o.